Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá káàkiri àgbáńlá ayé ńlá kí o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, torí pé ẹ̀yin wà ń bẹ̀, tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, òun ló jẹ́ káwa náà ká lè máa wá. A kí yín o káàkiri diaspora. Ọbẹ̀ Èdùmàrè tó máa ń pín ẹ̀dá lérè yóò pín wa lérè. Àní ṣiṣẹ́ fẹ́ni ẹlẹ́ni jẹ. Wọn ò ní fi òkú yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé. Fúnra yín tẹ́ ẹ lọ láyọ̀ àtàlàáfíà, ọbẹ̀ Èdùmàrè fúnra yín náà lẹ́ padà wálé láyọ̀ àtàlàáfíà o. Ẹ̀ ní gbé sájò, ẹ̀ ní kú sájò láṣẹ Èdùmàrè, torí pé gbégbé ìgbésókò wá jẹ́ wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o. Ẹ̀ sì ní ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ wá fìkaranu pé ah, kí lẹ lọ sájò sí, ẹ kéré oko délé láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá tá a tún ní ká bára wa sọ, pàápàá jùlọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, òun náà ni ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ tó bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ní ọjọ́ Ajé, ọjọ́ 31 oṣù keje ọdún 2023. Tí a bá ní parọ́, tí a sì ní tanra wa jẹ, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́, ó sì mọ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń kígbe. Ó mọ̀ pé nǹkan ò rọgbọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó mọ̀ pé nǹkan ò rọrùn fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí, tá a bá ní parọ́ tanra wa. Torí pé ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá gbọ́ ọ̀rọ̀ tó sọ ní ọjọ́ Ajé yẹn, yóò mọ̀ wípé lóòótọ́ àti lódodo àwọn kinní yìí, àwọn adarí yìí, wọ́n mọ̀ pé ìyà ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. A ti gbọ́ pé ààrẹ, a sì ti rí i pé ààrẹ ó mọ̀ pé ìyà ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó mọ̀ pé nǹkan ò rọgbọ, ó mọ̀ pé nǹkan ò rọrùn, àtijẹ àti mu le koko fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kí wá lọ́nà àbáyọ? Kí wá ní ṣíṣe? Àbí ọ̀nà àbáyọ ṣíṣe ó jáde nínú ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari, nínú ọ̀rọ̀ tó sọ. Lára àwọn nǹkan tí a rí ní kókó nínú ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari tó bá orílẹ̀ Nàìjíríà sọ, ó jẹ́ ká mọ̀ wípé owó orí epo, tí owó ìrànwọ́ orí epo subsidy tí àwọn yọ kúrò, ó jẹ́ ká mọ̀ pé ó jẹ́ dandan, ó ṣe pàtàkì kí àwọn yọ kúrò, torí pé àìyọkúrò ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìdá àwọn kan, ìbá àwọn kan, òun ni owó náà ló ń rọgún sí lápò. Ìbá àwọn kan ni wọ́n ń jẹ gàba lórí owó ìrànwọ́ orí epo náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá ní yíyọ táwọn yọ yìí, ó ní tí ọmọ orílẹ̀ Nàìjíríà bá lè ṣe sùúrù, tá a bá lè nífaradà fásìkò díẹ̀ ráńpẹ́, ààrẹ ní nǹkan padà rọgbọ, yóò padà rọrùn. Ẹ gbọ́, ìgbà wo ló wá dà? Ìgbà wo la fẹ́ ní sùúrù dà? Ìgbà wo lọmọ orílẹ̀ Nàìjíríà, ìgbà wo náà fẹ́ farada ìyà àìjẹ àìmu líle koko yìí? Ìgbà wo lọmọ orílẹ̀ Nàìjíríà fẹ́ ní sùúrù dà? Yorùbá ní téèyàn bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ọdún mélòó gan ló wá fẹ́ fi jájà? Nínú ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari, nínú ọ̀rọ̀ tó tún bọ́mọ orílẹ̀ Nàìjíríà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bíi ₦25 billion, ó ní àwọn máa pèsè fáwọn oníléeṣẹ́, àwọn olókoòwò ńláńlá tó jẹ́ pé wọ́n ń produce, àwọn manufacturing company, gẹ́gẹ́ bí owó yá láti jẹ́ pé kí àwọn náà lè máa pèsè àwọn nǹkan èlò lọ́pọ̀ yanturu lórílẹ̀ Nàìjíríà, tí àdínkù tí ó fi bá mímáa gbé lílọ máa kó nǹkan èlò láti orílẹ̀-èdè míì, léyìí tó jẹ́ ara àwọn nǹkan tí ó ń ṣàkóbá fọ́rọ̀ ajé wa. Lára àwọn nǹkan míì, ó ní bíi ₦125 billion pé ní àwọn máa pèsè fáwọn olókoòwò kéékèèké, àwọn small medium enterprises. Àwọn máa pèsè fún wọn láti jẹ́ pé kí wọ́n lè máa rí owó náà yá, kí wọ́n lè máa fi ṣòwò, kí wọ́n lè máa fi sọ̀rọ̀ ajé, kí àgbéga ìdàgbàsókè kó lè máa bá ọrọ̀ ajé àwọn oníléeṣẹ́ kéékèèké lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bí 1,000 àwọn small medium enterprises pé ní wọ́n máa jàǹfààní ₦125 billion yìí gẹ́gẹ́ bí owó yá, tó sì jẹ́ pé ó máa jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo local government kọ̀ọ̀kan, òun náà ni wọ́n máa jàǹfààní owó yá yìí, léyìí tí owó èlé rẹ̀ tí ò ní gara. Bákan náà, nínú ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, tó bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ, ó ní láìpẹ́ láì jìnnà, ó ní àwọn máa pèsè àwọn ọkọ̀ ńláńlá, àwọn ọkọ̀ ràbàràbàǹdẹ̀, ọkọ̀ akérò fún àwọn iléèwé wa gbogbo, àwọn iléèwé gíga fásitì, poly, colleges, láti jẹ́ pé káwọn akẹ́kọ̀ọ́ bẹ̀ kí wọ́n lè máa ṣe àmúlò àwọn ọkọ̀ yìí, kó lè máa gbé wọn láti ilé wọn níta wá sí inú campus, pé àdínkù yóò tún bá owó tí wọ́n fi ń wọkọ̀ lílọ bíbọ̀ nínú campus. Hey, ọ̀dà bó wàá ní àmúlò ṣíṣe àmúlò ọkọ̀ yìí, ó ní abẹ́ àwọn akẹ́kọ̀ọ́, abẹ́ ìjọba àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn SUG, Student Union Government, pé ní àwọn máa gbé ọkọ̀ náà sí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé yóò ṣeé ṣe? Ṣé yóò rọrùn? Maintenance ńkọ́? Bákan náà, ó ní àwọn máa pèsè ọkọ̀ ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ míì, ọkọ̀ akérò sí àwọn local government kọ̀ọ̀kan, léyìí tí yóò jẹ́ kí lílọ bíbọ̀ àwọn èèyàn ní ẹsẹ̀ kùkú kó tún rọrùn díẹ̀ sí i, kí iye owó tí wọ́n fi ń wọkọ̀ tí ó fi lè dínkù. Ọ̀dà bó wá ní ti àfikún owó oṣù àwọn òṣìṣẹ́, àbí àwọn òṣìṣẹ́ náà ń pariwo pé nǹkan ọ̀rọ̀ gbọ́, gbogbo wa la sì mọ̀ pé lóòótọ́ ni. Ààrẹ sọ wípé ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ láti ṣe àyẹ̀wò nípa àfikún owó oṣù àwọn òṣìṣẹ́, kì í wá ṣe àwọn òṣìṣẹ́ ìjọba nìkan, wípé ètò tí ń lọ lọ́wọ́ láti bá àwọn oníléeṣẹ́ aládàáni, àwọn private companies, láti bá wọn ṣiṣẹ́ papọ̀ kí àwọn náà lè gbé àfikún owó oṣù àwọn òṣìṣẹ́, káwọn náà lè gbé yẹ̀wò. Lórí ọ̀rọ̀ àgbẹ̀, àbí kí n pè létò ọ̀gbìn, ààrẹ sọ̀rọ̀. Ààrẹ ní àwọn ti gbé ìgbésẹ̀ láti jẹ́ pé kí àwọn nǹkan ọ̀gbìn, àwọn èso nǹkan ọ̀gbìn, kí ó tẹ gbogbo àwọn àgbẹ̀ aládàá-ńlá lọ́wọ́, kí oúnjẹ lè pọ̀ lọ́pọ̀ yanturu. Bákan náà, ó láwọn ti gbégbésẹ̀ àti ètò láti jẹ́ pé kí fertilizer, ìyẹn nǹkan tí máa ń mú nǹkan oko dàgbà kíákíá, kó tẹ àwọn àgbẹ̀ lọ́wọ́. Àwọn àgbẹ̀ wo? Ṣé è ṣe àwọn àgbẹ̀ inú pépà? Ṣé è ṣe àwọn àgbẹ̀ inú ìwé? Ṣé yóò tẹ àwọn àgbẹ̀ gidi, àwọn àgbẹ̀ tí wọ́n ń bẹ ní gbèríko, àwọn àgbẹ̀ tá a mọ̀ lágbẹ̀ lótìtọ́ àti lódodo, ṣé yóò tẹ̀ wọ́n lọ́wọ́? Ṣé kò tún ní rí bí ṣe rí tẹ́lẹ̀, tó jẹ́ pé owó ìyá tí ìjọba bá fi síta fún?
Àwọn àgbẹ̀ pé kán fáwọn àgbẹ̀ tó jẹ́ pé àwọn àgbẹ̀ inú ìwé, àwọn àgbẹ̀ inú pépà, àwọn àgbẹ̀ alákọ̀wé, àwọn àgbẹ̀ báírò, òní owó náà máa ń dé sí lọ́wọ́, ló máa ń dé sí lọ́dọ̀, tí ò wá ní jẹ́ pé yóò dé ọ̀dọ̀ àwọn àgbẹ̀ gangan, àwọn àgbẹ̀ tí wọ́n ń bẹ lóko, tí wọ́n ń bẹ ní gbèríko. Ara àṣòro tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ni, torí pé tíjọba bá láwọn fẹ́ ṣèrànlọ́wọ́ fáwọn àgbẹ̀, àwọn àgbẹ̀ gidi, àwọn àgbẹ̀ tó ń bẹ lóko, àwọn àgbẹ̀ táì onítáì lọ́rùn, àwọn àgbẹ̀ inú pépà, àwọn àgbẹ̀ inú súùtù, wọn ò ní jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn àgbẹ̀ gidi, ọ̀dọ̀ àwọn àgbẹ̀ aládàá-ńlá, ọ̀dọ̀ àwọn àgbẹ̀ tá a mọ̀ pé àwọn àgbẹ̀ gidi kò ní dọ̀dọ̀ wọn. Ara àṣòro ni. Ó wá yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tún ṣe àyẹ̀wò oyún dáadáa, kó ṣe dáadáa, kó má jẹ́ pé yóò tún rí bí ṣe rí. Ààrẹ ti sọ ọ́, àwa náà sì ti gbọ́. Ó wá kù kí ààrẹ gbégbèsè kí àwọn plan yìí, àwọn àfojúsùn yìí, àwọn èrò yìí kó wá sí ìmúṣẹ. Àti pé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa, pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀ Nàìjíríà bá wa sọ, pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, ṣé ẹ̀yin rò wípé àwọn ọ̀nà tó là kalẹ̀ yìí ṣé yóò dín ìṣẹ́, ìyà bí nǹkan ṣe le koko lórílẹ̀-èdè Nàìjíríà, ṣé yóò dínkù? Àti pé ṣé àwọn ọ̀nà tí ààrẹ Muhammadu là kalẹ̀ yìí ṣé yóò tán ṣòro ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé yóò kárí? Ṣé kò tún ní jẹ́ pé ìbá àwọn kan, ìdá àwọn kan, òun náà ní kinní ọ̀hún yóò tún lapa lára wọn? Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari tó bá wa sọ yìí? Kí nǹkan kó lè rọgbọ, kí nǹkan kó lè rọrùn fọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí tá a bá ní parọ́, nǹkan le koko. Ẹ já mọ èrò tiyín, ẹ já mọ èrò tiyín. Ẹ fi ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, jọ gbé yẹ̀wò, torí pé ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ gbogbo wa ni, orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo wa ni. Ẹ jẹ́ á jọ dá sí i.